Hi guys, my name is Ezekiel, and this is my first YouTube video, and this one is gonna be about relationship with God, but the topic is gonna be manifestation of God's presence. And I would invite my brother who speaks another language to come and interpret in his own language. Yeah, and his name is Toby, and he's gonna come in now, and then you see him. So Toby, say hi to people watching you, and just introduce yourself once again so they can understand
Hello. I
who you truly are actually.
My name is Toby, and I'm his brother, as I said earlier, and I'm from Nigeria, and I will help him.
You could tell them more about yourself, like your talent and stuff like that, so they can.
Yeah, and I know like five languages, but I'm confident in four of those languages. I know sign language, I know English, I know Yoruba, and I know,
And lest I forgot, he also does sign language, and that will be like later stuff if we can include it to the video.
yeah,
We're gonna include it, and that should be good.
I know some deep language in Yoruba too.
So today we are gonna talk about the manifestation of God's presence.
Lénìí, a máa sọ̀rọ̀ nípa ìrírí Ọlọ́run nínú ayé.
First, we have to know the terms and definition of each word, and we all know God and we all know presence, but we're gonna add some biblical meaning to it just for us to get more understanding on what we are talking about today.
Lákọ̀ọ́kọ́, a gbọ́dọ̀ mọ ìtumọ̀ gbogbo ọ̀rọ̀ tí a ń sọ lénìí. A máa fi àwọn ìtumọ̀ Bíbélì sínú ẹ̀ nínú nǹkan tá à ń sọ lénìí.
First, I would like to define manifestation, which in the dictionary
Lákọ̀ọ́kọ́, màá fẹ́ sọ
is defined as the embodiment of something.
ìtumọ̀ ìrírí Ọlọ́run, kí Ọlọ́run wá sí ayé.
In other words, is an action that shows the embodiment of something.
Ìrírí Ọlọ́run nínú ayé rẹ ni pé kí wọ́n rí ìyanu Ọlọ́run nínú ayé rẹ.
This something is since we're in the biblical realm where we want to preach the gospel, this something will be referred to as Christ, the embodiment of Christ, which means the manifestation of God's presence is the action that shows the embodiment of Christ.
Nínú Bíbélì, Ọlọ́run náà ni Ọlọ́run.
Mark 4:22.
Nínú ìwé Mark 4:22,
If you can read it with me. Okay. For whatever is hidden is meant to be disclosed, and whatever is concealed is meant to be brought out into the open.
gbogbo nǹkan tá a bá kó sí ibojì, a gbọ́dọ̀ mú jáde.
Which means whatever you take, which is what, how am I going to put it?
Ìtumọ̀ rẹ̀ ni pé nǹkan tá a bá gbà sínú tó jẹ́ ti Ọlọ́run la gbọ́dọ̀ fi hàn.
Whatever is concealed is brought out to the open, which means whatever, like the Spirit of God, whatever you have in you, we always manifest himself outside. And God's presence is actually God's existence.
Kí Ọlọ́run wà níwájú èèyàn ni pé Ọlọ́run wà láyé.
God's existence, meaning God exists. There is God. And if you look at the book of Genesis, you see that in the Bible it is written that God created the heaven and the earth.
Tẹ́ bá wo ìwé àkọ́kọ́ inú Bible tó ń pè ní Genesis,
But in this video, I won't talk much about that because I don't have enough time, and this is not like an introduction to what we are doing.
ó sọ̀rọ̀ nípa bí Ọlọ́run ṣe dá ayé àti ọ̀run. Mo fẹ́ sọ̀rọ̀ nípa ẹ̀ púpọ̀ nítorí mo ní aago mi ò pọ̀. And fídíò yìí náà kò ń ṣe fún ìyẹn náà.
This is just straight to the topic. Probably in my next video, you will get some, we will start from the book of Genesis itself.
Nínú fídíò ìkejì mi, a máa lè mọ nǹkan tí mo sọ̀rọ̀ nípa ẹ̀, nípa ìbẹ̀rẹ̀ ayé àti gbogbo ẹ̀. Àti
There are like three examples I'm gonna emphasize on, and I will try to explain on those examples.
àwọn nǹkan mẹ́ta ni màá sọ̀rọ̀ lé lórí nínú Bíbélì.
Those examples are people in the Bible,
Àwọn mẹ́ta yìí náà tí mo máa sọ inú Bíbélì náà ló wà.
and their names are Moses, Abraham, and Daniel.
Orúkọ wọn sì ni Mósè, Ábúráhámù àti Dáníẹ́lì.
Now, the question is, how
Ìbéèrè tá ń béèrè ni pé báwo
was the manifestation of God's presence
ni Ọlọ́run ṣe fi ara ẹ̀ hàn nínú àwọn ènìyàn wọ̀nyí?
evolved in their life? How did it happen? Is there any manifestation of God's presence in their life? For you to know these things, you have to understand the storyline.
Kó tó lè mọ àwọn kíní yìí, o gbọ́dọ̀ mọ Bíbélì, o gbọ́dọ̀ ti ka Bíbélì rẹ.
You have to take it. You have to have a full understanding of the storyline. And each of these characters in the Bible, or each of these examples in the Bible, I'll give you a Bible passage for it, like the book in the Bible where you could find it, which like the story of Daniel is found in the book of Daniel.
Gbogbo àwọn ènìyàn wọ̀nyí nínú Bíbélì, màá fún ẹ ní Bíbélì tó ní àwọn passage tó máa kà ní Bíbélì kó fi lè mọ story wọn.
The story of Moses is found in the book of Exodus.
Story Daniel, story Moses àti story Abraham.
The story of Abraham is found in the book of Genesis.
Story Daniel wà ní Daniel, story Moses wà ní Exodus, story Abraham
I'm so sorry, I'm speeding everything up. I'll try to listen and try to slow down so you can also interpret.
Genesis.
I'm so sorry.
No problem.
So Moses, they were like several factors that the Lord manifested in his presence in the life of Moses.
Nínú ayé Mósè, Ọlọ́run fi oríṣiríṣi ọ̀nà fi hàn wá pé ó wà pẹ̀lú Mósè.
But there are some things we have to put into consideration, like what are the qualifications for God to manifest his presence in our life?
Kí ni a gbọ́dọ̀ ṣe fún Ọlọ́run kó fi lè fi ara ẹ̀ hàn nínú ayé wa?
I will give you for each of these people in the Bible, each of these characters in the Bible, I would like state their qualification and what led to the manifestation of God's presence in their life.
Àwa máa sọ̀rọ̀ nípa àwọn people yìí àti nǹkan tó ṣe tí Ọlọ́run fi ara ẹ̀ hàn nínú ayé wa.
Today, we talk about Moses.
A máa bẹ̀rẹ̀ pẹ̀lú Mósè.
Moses, back when the what do they call him?
Mósè,
I just forgot their name. But Moses was born when the king sent his army to kill all the I think the firstborn children, and no, not the firstborn.
the Pharaoh in Egypt. It was actually
When the king told them to kill every children.
not really the first one. I just told that I can't remember the story vividly, but
Those and Moses was thrown into a water and he went to Egypt.
ní Moses, yeah, wọ́n fi Moses sínú omi, ní omi yẹn mú lọ sí ọ̀dọ̀ àwọn Pharaoh.
So the Pharaoh adopted Moses as the second son next to Ramses, and Ramses and Moses were brothers, even if they were not blood brothers.
Pharaoh wá gba Moses bí ọmọ ní àbúrò sí tàbí ní àbúrò tàbí ní àbúrò sí Rámósè. Rámósè àti Mósè wá di ẹ̀gbọ́n àti àbúrò.
Later on, Moses killed a servant in Egypt mistakenly.
Nínú ilẹ̀ Egypt náà ni Mósè tí kò mọ̀ọ́mọ̀ ló ti lọ pa servant kan.
He didn't mean to, it was actually a mistake. So he ran away from Egypt. And when he ran away from Egypt, then he encountered Christ, which is one of the most important factor for God to manifest his presence.
Ìyẹn ló fà á tí Mósè ṣe sá lọ kúrò ní Egypt. Ìgbà tó sá lọ kúrò ní Egypt ni Ọlọ́run wá síwájú ẹ̀. Òun ni a gbọ́dọ̀ máa mọ̀ pé ká tó lè kí Ọlọ́run kó tó lè wá sọ́dọ̀ wa,
You have to have an encounter with Christ. You have to know Christ. Christ has to communicate with you, and you have to be ready and willing to communicate with Christ.
a gbọ́dọ̀ kí a tó lè ṣe pé Ọlọ́run wà láyé wa, a gbọ́dọ̀ rí Ọlọ́run, a gbọ́dọ̀ ní communication pẹ̀lú Ọlọ́run.
When he met Christ, he had to take off his shoes. Later on, Christ told him to go back to Egypt and go tell Pharaoh, let my people go.
Ọlọ́run sì rán Mósè kó padà lọ sí Egypt kó lọ sọ fún Pharaoh pé kí Pharaoh jẹ́ kí àwọn ènìyàn mi lọ.
When Christ instructs you to do things and you do it, then
Tí Ọlọ́run bá sọ fún ẹ ní nǹkan tó dẹ̀ ṣe,
you've like portrayed the act of faith.
ó ti wùwà
In the book of Hebrew 11 verse 1, it states that faith is the substance of things hoped for and evidence of things not seen.
ìgbàgbọ́. Ní ìwé Hebrew 11 sí 1, ó ní bó ṣe sọ.
Moses portrayed the act of faith by going to Pharaoh, even when he was afraid that he was afraid at first, but he still went.
Mósè fi hàn nípa ó show pé òun ní ìgbàgbọ́ nínú Ọlọ́run.
He went and he told Pharaoh, Pharaoh, let my people go.
Ó sì lọ sí Egypt, ó sọ fún Pharaoh pé Pharaoh jẹ́ kí àwọn ènìyàn mi lọ.
Lucky, because when God says he will do things, he's gonna do it.
Tí Ọlọ́run bá máa ṣe nǹkan, yóò ṣe é.
The slaves were released and went with Moses for freedom.
Bẹ́ẹ̀ni.
During that journey, they faced trials and tribulation, but God kept protecting them
Nínú ìrìn náà, oríṣiríṣi ló ṣẹlẹ̀. But Ọlọ́run dáàbò bò wọ́n
from the hands of Pharaoh.
lọ́wọ́ Pharaoh nínú ìrìn àjò náà.
Which is, and in the book and in the story of Moses, there are different miracles that happened during those Moses.
Nínú ayé Mósè, Ọlọ́run sì ṣe ìyanu oríṣiríṣi.
The division of the water, the Red Sea, and so on.
Ìyàsómi sí ẹ̀gbẹ̀ẹ̀gbẹ́ kan àti omi pípọ́n àti igi náà tó sì gbé sílẹ̀ tó dejò.
And when he had to drop his stick on his rod on the floor, which changed to a snake. This
Gbogbo àwọn ìrìn àjò yìí àti gbogbo àwọn nǹkan tó ṣẹlẹ̀ yìí fi hàn wípé
situation, this scenes that happened in the life of Moses are due to the manifestation of God's presence.
ló hàn nínú ayé Mósè pé Ọlọ́run wà ní ayé ẹ̀.
God manifested his presence by telling Moses to drop his stick, his rod or stick or whatever, so on the floor, and it changed to a snake.
Ìgbà tí Ọlọ́run sọ fún Mósè kó fi igi ẹ̀ sílẹ̀ tó di ejò, Ọlọ́run fi hàn pé mo wà níbẹ̀.
That is the manifestation of God's presence. God also told Moses to lift his rod high and put it on the water, and the water divided.
Ọlọ́run sì sọ fún Mósè wípé kó fi igi yẹn náà sínú omi, omi yẹn dẹ̀ pín sí méjì.
That's the manifestation of God's presence, and so on.
Ọlọ́run fi hàn pé mo wà ńbẹ̀.
I don't want to talk much about each story because of time.
Mi ò fẹ́ sọ̀rọ̀ púpọ̀ nípa story yìí nítorí pé ọ̀rọ̀ pọ̀ ńbẹ̀.
But the next person I'm going to point out is the story of Abraham.
Mo tẹ̀síwájú, mò ń lọ sí ayé
Let's start with the test. The test of faith.
like pé Daniel.
This test of faith also is also one of the qualification of God manifestation.
Ní ayé
If you want to earn God manifestation, you have to pass the test of faith.
tí o bá fẹ́ kí Ọlọ́run fi ara ẹ̀ hàn nínú ayé rẹ, o gbọ́dọ̀ nígbàgbọ́ nínú rẹ̀.
God told Abraham, Isaac and Sarah, was it Isaac? Sorry, what am I saying? Abraham and Sarah
Story tá dẹ̀ ń sọ yìí ni story Abraham.
are husband and wife.
Abraham àti Sarah ọkọ àti ìyàwó ni wọ́n.
Sarah had been looking for a kid for years. And God told her and Abraham that they will have a son.
Sarah ti ń wá ọmọ fún ọdún pípẹ́. Ọlọ́run sì sọ fún wọn pé wọ́n yóò lọ́mọ.
Sarah and Abraham laughed at God.
Ìgbà tí wọ́n dẹ̀ gbọ́ kínní yìí, wọ́n dẹ̀ rẹ́rìn-ín.
That's one fact. Because they are like, we are old.
Nítorí wọ́n wò pé arúgbó sì ni wọ́n pé báwo ló ṣe ṣe é ṣe.
How is that even possible? But that didn't stop them from believing in God.
But ìyẹn ò sì jẹ́ kó má gbà ti Ọlọ́run.
They believed in God, and God gave them a son, and his name was Isaac.
Wọ́n nígbàgbọ́ nínú Ọlọ́run. Ọlọ́run dẹ̀ fún wọn lọ́mọ. Orúkọ ọmọ náà dẹ̀ jẹ́ Ísákì.
Now, this is where the test of faith started.
Ìgbà yìí ni Ọlọ́run bẹ̀rẹ̀ sí ní máa tọ́ wọn wò.
God tested Abraham and told him to sacrifice his son Isaac.
Ọlọ́run sọ fún Abraham pé kó fọmọ rẹ̀ sílẹ̀,
Abraham went ahead, and at the attempt to do it, the Lord stopped him.
kí ó pa ọmọ rẹ̀ ní Abraham dẹ̀ fẹ́ ṣe é wò ni Ọlọ́run tún sọ fún pé kó má ṣe é.
Then the Lord told him he will be a father of many nations.
Ìgbà tí Ọlọ́run dẹ̀ sọ fún pé kó má ṣe, Ọlọ́run dẹ̀ sọ fún pé ó máa jẹ́ bàbá àgbáyé.
In today, we can say that we are the generation of Abraham.
Lénìí, a sì lè sọ pé àwa ni ìran,
We are the descendants of Abraham. We descended from Abraham.
àwa ni ayé ọmọ Abrahamu.
That is God's manifestation and God keeping to his promises.
Ìyẹn ni pé Ọlọ́run máa gbogbo nǹkan tí Ọlọ́run bá ṣe yóò sọ, á dẹ̀ sọ nǹkan tó máa ṣe.
God manifested his presence in the life of Abraham when he had a son. God also manifested his presence in the life of Abraham when he promised that he will be a father of many nations.
Ọlọ́run sì show, ó yìí fira ẹ̀ hàn wípé
Until today, we could still see that promise going on.
ìní ni a lè, mo tẹ̀ wọ́n mo ṣe fẹ́ sọ yẹn.
Now, today, and the next person I'm going to talk about is Daniel.
Ẹni tí màá tún sọ̀rọ̀ nípa ẹ̀ náà ni Dáníẹ́lì.
Daniel also had faith in God, and God assured him.
Daniel sì nígbàgbọ́ nínú Olúwa.
God reassured his faith because he believed in God, and he kept
Ọlọ́run dẹ̀ sọ fún un. Ọlọ́run dẹ̀ wà pẹ̀lú ẹ̀. Òun sì nígbàgbọ́ nínú Ọlọ́run. Ó dẹ̀ nírètí nínú Ọlọ́run.
praying and praying and praying and praying.
Ó sì gbàdúrà, ó sì gbàdúrà, ó sì gbàdúrà.
And at the end of it all, he was praying and God tested him again.
Nínú gbogbo rẹ̀ náà, Ọlọ́run sì tọ́ wò.
The king told the people to bow down for him, but Daniel didn't bow down.
Ọba ìlú wọn sọ fún àwọn èèyàn kan dọ̀bálẹ̀ fún, but Daniel kò foríbalẹ̀ fún, foríbalẹ̀.
This is what I call honor. He honors God and he believes and doesn't take anybody, can't put anybody in the place where God stays.
Daniel sì foríbalẹ̀ fún nítorí pé Ọlọ́run nìkan ni Daniel máa ń foríbalẹ̀ fún.
So they took him to the lion's den, and God sent his Holy Spirit to shut the mouth of the lion.
Wọ́n sì mú lọ sí ibi tí àwọn kìnìún wà. Ọlọ́run dẹ̀ rán àwọn áńgẹ́lì rẹ̀ kó pa ẹnu àwọn kìnìún yìí
That and the king went to the lion's den and checked and told them to bring Daniel out of the lion's den, and he was so shocked that Daniel was still alive.
dé ẹnu rẹ̀. King dẹ̀ lọ sí ibi tí àwọn kìnìún, ó dẹ̀ sọ fún àwọn èèyàn pé kó yọ Daniel kúrò ńbẹ̀.
The lion not biting Daniel and Daniel believing in God is a proof that is let me put it, is the manifestation of God's presence.
Ọba náà dẹ̀ wo Daniel, ó dẹ̀ wí pé àwọn kìnìún ò máa jẹ Daniel. Ìyẹn dẹ̀ ó dẹ̀ ọba dẹ̀ rí Pé Ọlọ́run wà pẹ̀lú Daniel.
What are you doing? How do you want God to manifest His presence?
Báwo ló ṣe fẹ́ jẹ́ kí Ọlọ́run ṣe fira ẹ̀ hàn nínú ayé ẹ̀?
Have you passed the test the Lord gave unto you? Are you willing and ready to accept and believe in God?
Ṣé ọkàn ẹ ti wà pé wàá máa sin Ọlọ́run yìí?
Because in order for God to manifest His presence in your life, you have to pass this test and you have to have faith.
Nítorí kí Ọlọ́run kó tó lè ṣe ìyanu nínú ayé rẹ, kó tó lè fi ara ẹ̀ hàn nínú ayé rẹ,
It might seem like it's not easy, but it's easy.
yóò mú ẹ, yóò wò ẹ́ wò.
Because these are people you should look up to, that if they can do it, I can do it.
Mo fẹ́ jẹ́ kó wo àwọn ènìyàn wọ̀nyí kó wò pé tó bá lè ṣe, èmi náà lè ṣe.
I just want you to know one thing today, that God truly exists.
Mo fẹ́ jẹ́ kó mọ̀ pé Ọlọ́run yìí sì wà láyé.
God is everywhere.
Mo fẹ́ jẹ́ kó mọ̀ pé gbogbo ibi tó bá wà, Ọlọ́run wà ńbẹ̀.
God is with you on the road. God is you where you are driving.
Ọlọ́run wà pẹ̀lú rẹ lójú ọ̀nà gbogbo ibi tó bá wà.
God is wherever you go, God is there. You don't have to go anywhere to step to before you can see God.
O ò sì ní láti lọ síbi kankan kó tó lè rí Ọlọ́run.
God is in you. God dwells in you. How did he communicate with you?
Ọlọ́run wà ní gbogbo ibi tó bá lọ, ibi tó bá wà gan.
That's what I would like to share with you today.
Nǹkan tí mo fẹ́ jẹ́ kẹ́ mọ̀ léléyìí.
And thank you, and most especially, thank you for interpreting in Yoruba.
Ẹ ṣé gan. Ọlọ́run á dẹ̀ wà pẹ̀lú yín. Oh, you're welcome.
Yoruba is a language, and thank you very much.
You're very welcome.
And God bless you.
God bless you too.